Ǹjẹ́ mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi àti káàkiri àgbáyé ní gbogbo ibi tí a fi àǹfààní láti máa wò wá lórí ìkànnì Yorùbá Space TV níbí. Mo kí wa pé a kú àtàárọ̀, a kú ìsinmi tòní o, ọ̀dẹ̀ òdùn bí. Ìròyìn yàjóyàjó tó dé sétí ìgbọ́ wa òun la tún ní ká mú wá fún yín o. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé láìpẹ́ yìí, bí wákàtí mélòó kan sẹ́yìn, ní òkìkí kàn káàkiri gbogbo Nàìjíríà wípé ààrẹ tẹ́lẹ̀, ààrẹ Buhari, ààrẹ Muhammadu Buhari, tí ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ pé ọ̀tá ilẹ̀ Yorùbá ni, bẹ́ẹ̀ ni pé ó ti jáde láyé. Bó tilẹ̀ jẹ́ wípé oríṣiríṣi awuyewuye ló wà lórí ikú ọ̀gbẹ́ni Buhari, táwọn kan sọ pé bóyá ó ti kú láti bí ọdún mélòó kan sẹ́yìn, táwọn kan sọ pé kò rí bẹ́ẹ̀. Bó tilẹ̀ wù kó rí, eléyìí tá tún mú wá yìí ó bà mí nínú jẹ́ nígbà tí a tún gbọ́ wípé ọ̀kan gbòógì nínú àwọn ọba wa nílẹ̀ Yorùbá, ẹni tí mo nífẹ̀ẹ́ sí, tí mo sì fún ní ọ̀wọ̀ tó lágbára, tí a mọ̀ sí bàbá wa Ọba Síkírù Adétọ̀nà, ìyẹn Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú, wípé ńkọ́ o, wọ́n ti lọ pàdé àwọn bàbá wọn náà lẹ́nìkan náà tí ń ṣe ọjọ́ 13 oṣù keje ọdún 2025 yìí náà làwọn náà tún jẹ́ Ọlọ́run nípè. Kọ́lọ́run ọba Elédùmarè kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, àti ìyàwó àti àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ tí wọ́n fi sílẹ̀ ńkọ́, kí Elédùmarè ọba kó bá wa dá wọn sí. Iwájú tó kọjú sí, kí Elédùmarè kó jẹ́ kó dáa. Ẹ̀yìn tí wọ́n tún fi sílẹ̀ ńkọ́, kí Elédùmarè ọba kó má jẹ́ kó bàjẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, àwáyé má lọkàn ò sí, gbogbo wa báyìí ládágbádá kú, gbogbo wa ládágbádá kú. Lóòótọ́ lóòótọ́, ohunkóhun tá a bá ṣe gẹ́gẹ́ bí ènìyàn nígbà tá a wà láyé, òun láyé máa sọ o nígbà tá a bá sí mọ́. Ohunkóhun tá a bá ṣe nígbà tá a bá wà láyé, irú èèyàn bíi Muhammadu Buhari, k'Elédùmarè ọba kó má tún jẹ́ ká rí irú wọn mọ́ lórílẹ̀‐èdè wa. Bẹ́ẹ̀ ni, torí tó bá jẹ́ wípé torí a ṣe fídíò kan láìpẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kọ comment oríṣiríṣi, pàápàá nípa ohun tí olóyè Sunday Igboho sọ nígbà tí wọ́n gbọ́ pé Buhari ti kú, pé jọ́lọ́run nípè. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ kò yẹ kó olóyè Sunday Igboho sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn, wọn kì í fikú yọ̀yàn, wọn kì í ṣe kinní kan. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣà ń lo kí láti máa pè sentiment, emotions. Ara tó sì ń pa wá kú ní Nàìjíríà, tó ń pa wá kú nílẹ̀ Yorùbá lọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa a kì í fẹ́ kó sọ̀rọ̀ nítorí pé tá a bá sọ pé ẹnìkan ti kú, ẹ sọ pé ó ti fi kú ṣàgbà wa, ẹ sọ pé ká jẹ́ kí ẹni tó kú kó sinmi. Ẹ tí wọ́n gbàgbọ́ wípé ohunkóhun tẹ́yìn bá ṣe ló máa sọ̀rọ̀ lẹ́yìn tíyàn bá sí mọ́. Àti wípé ńkọ́, àwọn èèyàn tó burú láyé, tá a bá ń sọ̀rọ̀ wọn tó bá kú tán, àwọn tó kù tó wà láyé tó fẹ́ máa hùwà búburú, tó bá ń rírú wọn, bóyá wọ́n á máa tún àwọn náà ṣe. Bóyá tá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn búburú, tá à ń tú àṣírí wọn jáde lẹ́yìn tán kú tán, àwọn tó kù láyé tó jẹ́yàn búburú bíi tiwọn, tó bá ń rí wọn, àwọn náà rò pé ah, ṣé táwọn bá kú tán, ṣé báyé ṣe máa sọ̀sọ́kúsọ ń pa àwọn leléyìí, ṣé bó ṣe máa gbé àṣírí àwọn jáde leléyìí? Bóyá ó ṣeéṣe kọ́pọ̀lọpọ̀ wọn kán yí kán ronúpìwàdà kí wọ́n kán ṣayé eré. Bóyá ó ṣeéṣe kí wọ́n ṣayé eré, torí irú àwọn èèyàn bíi Buhari yìí, ọ̀pọ̀lọpọ̀ ti ń gbàgbé ni. Lẹ́yìn tẹ́ ẹ̀yin tẹ́ ń bu ẹnu àtẹ́ lu olóyè Sunday Igboho àbí irú wa tá à ń sọ̀rọ̀ yìí, ẹ ti gbàgbé àrà tí Buhari dá ní Nàìjíríà. Ẹ ti gbàgbé kíákíá. Lekki toll gate ní 2020, Buhari ló máa order àwọn sójà tó lọ ṣe ìkọlù ní Lekki toll gate, tó fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò lóríṣiríṣi. Àwọn Shiite ní north, Buhari ló order àwọn sójà náà láti lọ pa wọ́n. Àìmọye court orders tí Buhari ti deny, tí ò kí ń respect. Is a dictator. Tó bá sọ pé èèyàn jẹ́ dictator, ẹni tó máa ń fẹ́ pàṣẹ, tó yẹ pé tó bá ti sọ̀rọ̀ báyìí, kò ń fẹ́ kán yí àṣẹ òun padà. Irú èèyàn bẹ́ẹ̀ làwọn èèyàn fẹ́ ká máa pọ́nlé, wọ́n fẹ́ ká máa ṣìpẹ̀ fún, ká máa ṣìpẹ̀ lẹ́yìn ẹ̀. Ẹ́ Yorùbá sọ pé tójú bá ń ṣe pin, a máa ń yọ ìpín báyìí, a máa ń fi hàn ojú ni pé nǹkan tó ń ṣe yìí ò dáa. A mọ̀ pé kò sẹ́ni tí ò ní padà kú, Kò sẹ́ni tí ò ní padà lọ. Ó lè dọ̀là ń sìn kó sọ pé àwa náà ti lọ, a ti lọ nìyẹn. Ṣùgbọ́n ohunkóhun tá a bá ṣe nígbà tá a bá wà lórí ilẹ̀, ó ṣe kókó, ó ṣe kókó, torí òun àwọn tó ń bọ̀ máa dé bá. Ìtàn ní gbogbo wa ń kọ láyé tá a wà yìí. Tá a bá wá kọ́ re, ayé á sọ, ayé á kà á. Tá a bá tún kọ́ re, àwọn ayé á wí, wọ́n á sọ. Torí ìdí èyí la ṣe ń sọ wípé ẹni ayé bá kàn kó ṣayé eré, torí pé kí ni? Ẹnìkan ò lólé ayé gbó, ìgbà ò lọ bí òréré. Ìgbà ò lọ bí òréré. Àwọn kan ti ṣayé lánàá, ẹ wọ́n lágbára, wọ́n lówó, wọ́n léfọ̀n, wọ́n lè kánná, wọ́n gbajúmọ̀, wọ́n mọ̀yàn. Ẹ gbogbo ohun táyé ní, gbogbo ohun tíyàn ní láyé ni wọ́n ní. Ṣùgbọ́n kọ́ àwọn ọ̀dà lẹ́ni, wọ́n ti lọ, wọ́n ti lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń torí pé ẹ fẹ́ wówó, ẹ fẹ́ wá ipò, ẹ fẹ́ gbajúmọ̀, tẹ́ ẹ kọ̀ kí tẹnìkan bàjẹ́, tẹ́ ẹ kọ̀ kẹ́ ẹ pa àwọn kan lẹ́kún torí pé ẹ fẹ́ dépò, gbogbo yín ẹ máa rántí ọjọ́ àti sùn báyìí. Ẹ máa rántí ọjọ́ àti sùn. Ní ilẹ̀ Yorùbá lónìí, ipò tó lágbára jù nílẹ̀ Yorùbá tá a gbọ́lá fún jù, òun ni ipò ọba. Lọ́dọ̀ títí wa, lọ́dọ̀ tèmi, ipò ọba ju ipò kípò lọ ní Nàìjíríà. Ipò ọba ó lọ́lá ju ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ipò ọba, ẹ lè fi wé ipò gọ́vnà, torí ipò ọba, ipò àjẹdọjọ́ ogbó ni, ipò àjẹdọjọ́ kú ni. Ipò gọ́vnà, ipò sẹ́nétọ̀, ipò president, ó nígbà, ó lákòókò. Ẹ torí ẹ̀ ńkọ́, káti ẹ̀ tó wáyọ wípé ó ní ìgbà, ó lákòókò, àwọn ọba gangan láláṣẹ ńlẹ̀ Yorùbá kó tó di pé ìjọba pé wọ́n sọ di modern ọbaship, kó tó di pé wá di pé ó di nǹkan tí tó di gbá àwọ́wọ́ lọ́wọ́ àwọn èèyàn. Ipò ọba nípò tó lọ́lá jù nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà tó bá wù kó ọba, ẹni tó jẹ́ ọba, tó bá jẹ́ pé òun náà padà ń kú, pẹ̀lú agbára tó ń ní, pẹ̀lú ipò tó ń ní, pẹ̀lú owó tó ń ní, pẹ̀lú bó ṣe mọ̀yàn sí, ẹ jẹ́ ká máa rántí pé kò sí nǹkan kan láyé yìí tó wọ̀ tí pé kẹ́ ẹ pọ ọmọ lẹ́pọn, ọmọ ọlọ́mọ lẹ́kún, àbí kẹ́ ẹ pàyà oníyàá lẹ́kún torí pé ìfẹ́ rẹ́rìn-ín. Eléyìí ò ń ṣe fáwọn ọba nìkan o, kò ń ṣe fún ìjòyè nìkan o, kò ń ṣe fún olóṣèlú nìkan o. Ìwọ tó jọ̀gá ń bi iṣẹ́, tó jẹ́ pé ìdùnnú àwọn ọmọọṣẹ́ ẹ kò jẹ́ lógún, tó jẹ́ pé gbogbo ipò tó bá ti ní báyìí bí kẹfí máa ní ọmọlàkejì lára ni. Ìwọ tó jẹ́ òǹtajà, ìwọ tó jẹ́ òǹrajà, tó jẹ́ pé every opportunity tẹ́ bá ti ní báyìí lẹ fi ń ní àwọn aráàlú lára, ẹ máa rántí pé gbogbo tẹ́ ẹ tà lé yìí kò lọ títí. Kò lọ títí. Ayé ò lọ bí ọ̀pá ìbọn, ìgbà ò sì lọ bí òréré. Èmi ò ní sọ ju báyìí lọ lálẹ́ yìí o. Èyí tá a tún gbọ́ la ní ká wá fi tó wa létí, torí pé kí ni, ilé ayé kò lọ títí. Ẹ ṣé. Orúkọ tèmi ò tí yí padà o, Yorùbá Space náà ni mò ń jẹ́. Mo kí wa pé ó dàbọ̀.
Kí ló dé tọ́lọ́hún pàlú Sọ́dọ̀mù àti Gòmórà rẹ̀?
Ọwọ́ tó gẹ̀dẹ̀ ọ̀tá mẹ́ta sọ́lá bá gbé ara wọn ni kí wọ́n wà.
Ọ̀rẹ́ mi àti àborí ọ̀tá rẹ̀ yóò dì.
Àti sáadé máa.
Bẹ́ẹ̀ bá mọ ohun tójú Májàsọ́lá rí, ẹ bá sunkún.
Ọmọ 10 náà ta.
Gbogbo ohun tó kójọ wọ́n sì bàjẹ́ láàrin ọjọ́ kan ṣoṣo, lóru ọjọ́ kan ṣàǹtẹ̀. Lórí kíni? Lórí wípé a nídìí security tó fẹsẹ̀ múlẹ̀ nílẹ̀ Yorùbá. Lórí wípé kí wọ́n má já wọn ọmọ Yorùbá gbé mọ́. Àwọn Fúlàní tó sì ń jíyàn gbé, wọn ṣe kankan fún wọn, wọn declare wọn as terrorist group. Olórí burúkú ni gbogbo ọmọ Yorùbá tó bá ní Májàsọ́lá ń fi kú yọ Buhari. Èèyàn tí Májàsọ́lá sọnù, ìyá rẹ̀ kú lé lórí, Àdògán kú, Àfáfàtáyì kú lọ́jọ́ náà lọ́hùn. Ẹ̀ sọ wípé wọ́n fi kú yọ̀yàn ọmọ Yorùbá ẹ lọ sinmi ọ̀tẹ̀.
Ohun tẹ́ ẹ bá mọ̀ nípa Mọ̀yà Sọlá ní ẹ̀wí. Ẹ dákun, ẹ má pàwọ̀ èèyàn tí Mọ̀yà Sọlá tó dé. Ẹ dákun, ẹ dákun, ẹ má ṣàwọn èèyàn lólókùn tó kalẹ̀ kí Mọ̀yà Sọlá tó dé.
Ẹ jọ ẹjọ́ délé kó dẹ́sẹ̀ kùkú. Mo Ṣàlàyé títí dòní, olóyè Mọ́jàsọ́lá ò tí ì lè wọ̀lú. Wọ́n freeze gbogbo account olóyè Mọ́jàsọ́lá. Àwọn ọmọ mọ̀ lára, àwọn ìyàwó mọ̀ lára, lẹ́ni tí ò ṣe nǹkan kan látàrí kó jìjàgbara fúnra rẹ̀. Ó rí gbogbo ẹni bá sọ pé olóyè Mọ́jàsọ́lá ń fi kú yọ Buhari, ohun tó ju olóyè Mọ́jàsọ́lá ìwọ náà rí láti bí ọdún 4. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. What offence has olóyè Sunday Igboho committed? Kí ni ohun tó ṣe? Èèyàn tún wá sọ wípé ẹ jẹ́ kí gbogbo wọn mọ̀ wípé ọjọ́ ọjọ́ kan ó lọ o. Òun dúpẹ́ o, ẹni tó ní kí wọ́n wá pa òun ó padà kú. Tó o bá gbàgbé ìtàn bàbá wọn Olúṣẹ́gun Ọbásanjọ́, sọ mọ̀ wípé wọ́n ti dájọ́ ọkú fún ọ, padà borí, ló padà di ọba, ló padà di ààrẹ orílẹ̀-èdè yìí. Mo wá post fídíò, mo wá ráwọn comment òpònú wípé olóyè Mọ́jàsọ́lá, stop mocking Buhari, we are all going to death. Ó rí ikú apẹni, àwọn pé ikú apẹni tí ń pè ní. Àrí lọ́jọ́ tí ìyá olóyè Mọ́jàsọ́lá kú, tólóyè Mọ́jàsọ́lá fẹ́ wá ṣòkú ìyá, ara àwọn ọmọ Yorùbá tí wọ́n ní kí wọ́n má gbà láyò tí wọ́n fẹ́ sùkú ìyá ẹ̀ jẹ́. Ó ní iye ọjọ́ tá a fi gbéyà sí mọ́ṣúárì, ó ní iye oṣù tólóyè Mọ́jàsọ́lá ò lè wá ṣe ìyẹn kẹyìn fún ìyá ẹ̀. Ẹ̀yin olórí burúkú ò sọ̀rọ̀ ńjọ́ náà lọ́rùn pé kí wọ́n fi ọkùnrin yìí lẹ̀ kó wá sìnkú ìyá ẹ̀. Òkú àdògán àìtí ìrí gbà. Òkú àfáàfà táyà àìtí ìrí. Kí ló dé tẹ́ ẹ máa wà wọ́n ṣáìdẹ̀? Kí ló dé táwa Yorùbá tà kì í bẹ̀rù? Orí fi nǹkan gúnra rẹ wò kó owó bó ti rí. Fi abẹ́rẹ́ gúnra rẹ wò kó mọ bó ti ṣe ń gún ni kankankan. Ẹlẹ́ran ara ni wá. Dandan ni kẹ́ran ara ó béèrè. Kò sẹ́ni tí ò ní kú, àmọ́ kò sẹ́ni tí ò ní rọ̀run. Bíbélì ní gbógun tàwọn tí ń gbógun tì mí, fìjà fáwọn tí ń gbèjà mi jà. Kí ló dé tá a fi ní kátàlí? Kí ló dé tá a fi ní àyà alámtara kẹfà? Kí ló dé tọ́lọ́run fi ṣẹ́bi ilé àbílà àbí pé tàbátì àdá àbílà àbíwà tàbà? Àbí etí yín fọ́ ni? Orí tọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ni kò lè pani mọ́. Ọlọ́run lọ́ba àlàáfíà. Ẹni tó fẹ́ jí okú yóò kú lójú rẹ̀. Ẹni tó ń gbèrò ibi sí ẹ, ibi ó ṣẹlẹ̀ sí. Give me pure water. Orí Àkànbí, mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè, ẹ̀fún kan kì í mọ́jọ́, èdè kan ò gbọ́dọ̀ di bàrà. Ọ̀rọ̀ yìí ni mo fẹ́ láǹfààní láti pẹ̀kẹ́lù. Kò sẹ́ni tí fi kú yọ̀ọ̀yàn, àmọ́ ẹlẹ́ran ara ni gbogbo wa. Lọ́wọ́ láti bí ọdún 4, ohun tó lóye Mọ́jàsọ́lá encounter, wọ́n freeze gbogbo àkáǹtì rẹ̀ márààrún. Bí ò bá ń ṣẹni tó bá láǹfààní kó gbẹ́mìí lé Ọlọ́run àtàwọn ọmọ àtìyàwó àti dúkìá, olóyè Mọ́jàsọ́lá ń bẹ lẹ́yìn odi, kò lè wálé. Ọwọ́ agbọ́pẹ́ni tó gbógun tí òun wípé ẹ lọ pa. Béèyàn bá dorí ahun, bọ́ bá jẹsẹ̀ ahun, bọ́ bá délé olóyè Mọ́jàsọ́lá ní July 1st, lọ́jọ́ tí nǹkan yìí ṣẹlẹ̀, ó sì wò ó pé a láì lọ jagun abẹ́lé, ọ̀tá àbọ̀ ṣòfò. Gbogbo sílì báyìí ni wọ́n fi ìbọn já, wọ́n pa gbogbo nǹkan ọ̀sìn, wọ́n pa títí wọ́n pa dórí ológbò olókìní. Èèyàn wá jáde lónìí wípé a mo fọpẹ́ fọlọ́hun.
Ẹni tó ní kán lọ pa mí, àṣekú ó padà wọlé kòun náà. Àwárí àwọn olórí burúkú kan, àwọn wèrè kan, wọ́n ní fikú yọ̀ ọ́. Ṣé ń jó ni? Ọ̀rọ̀ lásán ló sọ. Bá a bá wá wo gbogbo èyí tẹ̀ ń sọ̀rọ̀ yìí lọ́jọ́ ẹni tó wùwà bí sí yín, bí nǹkan bá ṣẹlẹ̀ sí irú yín lẹ́mọ́ sọ pé, "I thank God for my life." Èèyàn wá dúpẹ́ lórí ayé rẹ̀, lórí ìsẹ̀mí rẹ̀ wípé, ah, Ọlọ́run ó bá mi lu agbára lórí ẹni tó ń fi agbára ní mí lára. Àtúwárà wọn kan tí wọ́n sọ̀rọ̀ pé kí ló dé tó fi kú yọ Buhari. Orí wúrú nǹkan bẹ́ẹ̀ náà yọ padà kọ́ọ̀gùn sílé yín o, nítorí àbákúlaṣọ awọ ẹnìkan kì í paṣọ àgùntàdà. Kí lolóyè Mọ́jàsọ́lá ṣe gangan? Wọ́n gbéjọba Nàìjíríà lọ sílé ẹjọ́, wọ́n ní kí wọ́n fún lówó damages. Wọ́n bá commit anything, kò yẹ kí wọ́n dá láre. Ṣe bíbẹ̀ náà láti ráwọn ọmọ Yorùbá kan, àwọn àgbà òfò kan tí wọ́n sọ wípé wọ́n ń fún lówó ni. Ṣe bíbẹ̀ láti ráwọn àgbò lórí burúkú kan tí wọ́n ń pè lápàyàn. Èèyàn wá wò pé, ah, ẹni tó lé mi kàbàkàbà, nínú ẹ̀ ìyá rẹ̀ kú, nínú ẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ kú, nínú ẹ̀ àdògán lọ, àìmọye nǹkan míì náà, àìmọye èèyàn míì náà tún bá a lọ, àìmọye èèyàn ló ṣẹ̀wọ̀n. Gbogbo àwọn tí wọ́n kó nílé olóyè Mọ́jàsọ́lá, ojú àpò tí jojú ara fẹ́ lòmíì. Bàràbàrà ọ̀rọ̀ yìí nílé ní kéèfì dèrò ìlú òkèrè, ẹ̀mí rẹ̀ ò balẹ̀. Mo rí ẹni tó yẹ pé láti ìgbà yìí, nínú ẹni tó jẹ́ ìṣọ̀run olóyè Mọ́jàsọ́lá, àtìgbà yìí ló ti ní BP, nítorí èrò ọba tó gbọ́dọ̀ náà lọ́hùn-ún kò gbọ́rù ẹ̀ rí. Kí ló dé? Èèyàn wá ń fi ìdúpẹ́ ẹ̀mí hàn wípé, á, Ọlọ́run kò sí ohun tó lè ṣe. Àṣé ẹni tó ní kí wọ́n lọ pa mí, àṣé yóò ṣáájú mi kúrò lókè ìpè. Ó rí àwọn kan wà tó ṣe yí pé Ọlọ́run dà ṣàlẹ́ṣà tí wọ́n ń gbèjà wọn. Olóyè Mọ́jàsọ́lá kọ́ ló sà sí Buhari. Kí ló ní tí ó fi sà sí? Àmọ́ oríjà ó jòògùn, àdàbíjà ó jèpè. Kí ló dé tẹ̀mí sọ pé ó mock ẹ̀? Mocking as how? Olóyè Mọ́jàsọ́lá bódìjọ́ ọjọ́ kan òun ló lọ. Kò sẹ́ni tí ó jù sáyè, kò sẹ́ni tí ò ní lọ, kò sẹ́ni tó kọ bàbá rẹ̀ ò ní dìtàn. Ajogun fátólówó ò ní kú, èèyàn tó ní fá òun dà, ó kú ó lọ. Ẹ mọ oríṣiríṣi ohun tí olóyè Mọ́jàsọ́lá kojú ni. Wọ́n pè lólè, wọ́n pè kidnapper, wọ́n pè terrorist, kí ni wọ́n pè tán? Wọ́n declare rẹ̀ wanted. Odidi oṣù 9, odidi oṣù 3 ni wọ́n fi mú olóyè Mọ́jàsọ́lá sínú German cell nínú Kútọ́nù. Wọ́n handcuff ọwọ́, wọ́n handcuff ẹsẹ̀, lérògbà pé báwo ló ṣe sá lọ kúrò Nàìjíríà ládùrú ìbọn yìí. Ọwọ́ wa wú, ẹsẹ̀ wú, kò lè kúrò lójú kan. Bó fẹ́ ṣe gá, wọ́n ṣe lẹ́sẹ̀ lọ́wọ́ láti lọ ṣe gá ni. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, èèyàn náà ní gbogbo wa. Ọ wá sọ̀rọ̀ wípé, ah, mo mọ̀ dúpẹ́, mo mọ̀ dúpẹ́, ẹni tó ní kí wọ́n lọ pa mí, Ọlọ́run, àṣé kò sẹ́ni tó lè mú. Ọba tí ń fúnni lágbára, tí gbàgbára lọ́wọ́ alágbára lásìkò tálágbára bá ń fagbára dárakára níta gbangba. Ọlọ́run wá dá láre, ó wá fọpẹ́ fọlọ́run. Ẹni ó mock ẹ̀. Is that a mocking?
Giving praise to Almighty God. Kí ló dé tẹ́sẹ̀ Bíbélì fi sọ pé ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé? Kí ló dé tá a fi ní súrà tàbátì àdà? Kí ló dé tá a fi ní àlámtàrà kéfà? Ọlọ́run gan ṣẹ́bi lé àwọn ọ̀tá. Á bèlèbèlè èèyàn ẹlẹ́ran ara. Ikú àpolówó pẹ̀lú owó tó ní. Olóyè Mọ́jàsọ́lá, gbogbo ìgbà tí bá sọ̀rọ̀ yóò ní Ọlọ́run tó lẹ̀mí mi. Òun náà mọ̀ pé Ọlọ́run ó pa òun náà jọ kan. So saying Igboho is mocking Buhari, ọ̀rọ̀ òpònú ni. Ọ̀rọ̀ òpònú ni. Èèyàn gbọ́dọ̀ wó pé ah, àṣé báyìí lọ́lọ́run nífẹ̀ẹ́ mi tó. Béèyàn bá rí ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ July 1st yìí, ìyàwó ń sunkún, ọmọ ń sunkún, ẹbí ò mọ bí olóyè Mọ́jàsọ́lá wà. Àwọn èèyàn tí wọ́n kó wọ́n lò bí oṣù 6 lọ́gbà DSS. Wọ́n lè jẹ, wọ́n lè mú, àwọn náà lẹ́bí. Gbogbo àwọn tí wọ́n kó yẹn, bí wọ́n bá bọ́ síta kí wọ́n sọ̀rọ̀, so mọ tí ń ṣẹlẹ̀ ń kọ̀rọ̀ yàrá wọn. Ìmí lè mọ jó lọ́wọ́lọ́wọ́ báyìí. Bọ́lọ́hun bá gbèjẹ̀ ìdá, bọ́ bá fi ọpẹ́ rẹ̀ wípé Ọlọ́run ò, mo mọ̀ dúpẹ́. Olóyè Mọ́jàsọ́lá sọnù fídíò yẹn wípé ẹjẹ́ akẹ́kọ̀ọ́ bíi eléyìí, wípé kò sẹ́ni tọ́lọ́hun ò lè mú. Kò kúkú jó. Ó ní mo dúpẹ́ fọlọ́hun, ẹni tó ní kí wọ́n lọ pa mí, ikú mú un lọ. Ẹlẹ́ran ara lèmi àti ìwọ. Ó rí ìṣòro téèyàn wà láti bí ọdún 4, onílé ọlọ́nà tó wá wà lẹ́yìn odi, kò lè jẹ. Wọ́n so ní àkọ́ lódidi oṣù 3 nu jámásẹ̀ lukútọ́nu. Ìjọba Nàìjíríà sì ń pọ̀ ṣù wípé kí wọ́n lọ jí gbé wá. Ẹni yìí wá gbọ́ pé ẹni tó ń léwu o, ah, ó jáde láyé, ó wá dúpẹ́ pé ah, àṣekú tí ń lé mi bọ̀ yọ padà dẹ̀yìn lẹ́yìn mi. Ọwá ní ìmọ̀ ọ̀kẹ́. Ṣọlọ́yè Mọ́jàsọ́lá ìyá tí òkú, ẹ̀gbọ́n rẹ̀ òkú, àìmọye ẹni tó kú sára lórí ọ̀rọ̀ olóyè Mọ́jàsọ́lá. Ṣé òun ìdí sọ wọ́n ní gbogbo ẹni tó kó bọ̀ lọ ká Mọ́jàsọ́lá, gbogbo yín lẹ́yọ̀kú lọ́kọ̀ọ̀kan. Ẹ mọ̀ pé tí wàhálà bá dé, ìfòrú ẹ̀mí ló dé. Èèyàn tó rí dààmú kò ní sọ pé òun ò rí yọnu, nítorí wọ́n jọ ń kẹ́gbẹ́ ni. Ìdààmú àti wàhálà tí olóyè Mọ́jàsọ́lá rí kò kéré. Àwọn ìyàwó di ṣìbáṣìbò. Kí ló pa ìyá olóyè Mọ́jàsọ́lá? Ìrònú ọmọ mi dà, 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 olú ọmọ mi dà. Lọ́jọ́ náà lọ́hùn-ún, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ṣe é sọ̀rọ̀ wípé ah, ohun tí Buhari ń ṣe fún májà yìí pọ̀ jù? Mélòó nú yín ló kọ̀wé pleading àbí ló sọ̀rọ̀? Ẹja fi ọ̀rọ̀ rora wa wo. Ẹni tó gbé ọ lówó, tí nǹkan bá ṣe ò ní lọ́lọ́run mú ni. Kí wá ni? Ẹ jẹ́ á mọ̀ yìí pé kò sí ohun tí ò ní tán. Ẹ jẹ́ á mọ̀ wípé ajogún fá tó lówó ò ní kú mọ́, èèyàn tó ní fá òun dà. Ọ̀rọ̀ yóò yàtọ̀ sí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́. Ọbásanjọ́ tí wọ́n dájọ́ ọkú fún pẹ̀lú díyà. Ọbásanjọ́ ọ̀hún ló padà dàrẹ́, ẹni tó dájọ́ ọkú fún kù. Ìgbòho, èèyàn tó ní ẹ lọ pa, ó kú lórí oyè, kò tọ́jọ́ kò tóṣù, ó kù.
Bọ́ bá ṣèwọ náà láàrin èmi àti ẹ, ṣó ò ní kúnlẹ̀ sórí ẹsẹ̀ rẹ kó o sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Wọ́n káyọ̀ mọ́lé, ọmọdé wà ń bẹ̀, àgbà wà ń bẹ̀. Ohun tó yọ olóyè Mọ́jàsọ́lá tí ò fi gbọ́mọ sí ni wípé àwọn ọmọ ò sí lásìkò ọlùdé tí wọ́n travel wá sílé. Ká láwọn ọmọ jásìkò táwọn ọmọ wà ń lé. Ah! Ọlọ́run, ìwọ ló mọ gbogbo nǹkan. Ká ní ó jásìkò tí gbogbo àwọn ọmọ wà ń lé wípé a fẹ́ wá sọlùdé Nàìjíríà. Ṣólóyè Mọ́jàsọ́lá, kí la fẹ́ máa sọ? Fọ̀rọ̀ rora rẹ wò. So ọ̀rọ̀ tó sọ, as it come to the stage whereby you will say he's mocking Buhari, is he mocking? Àbí ẹ fẹ́ gbóhùn rẹ̀ rárá ni? Èèyàn wà láyé, ó wà láàyè, àmọ́ ká ní kò sọ̀rọ̀, ó wá lọ ṣọ́ọ̀ṣì, ó wá ṣe ìjó ni a fi mọ̀ bó bá mọ̀ọ́re, àtẹ́wọ́ ni ó fi àmọ́ ẹ ní sọ́pọ̀ mọ̀ kí àbí. Àbó lọ ṣọ́ọ̀ṣì, ó lọ tẹ thanksgiving, ṣe máa ló mọ̀ kí ẹni àbó dúpẹ́ fọlọ́run? Why are we so senseless? Ṣé Májàsọ́lá ó sọ fún ọ pé òun náà ní kúnjọ́ kan? Ẹni tó ń fojoojúmọ́ wá kú kiri lẹ́wọ́n fẹ́ mọ fi kú dẹ́rùbà. Ẹni tí ò tí ì ní owó àbí lọ́lá tó Májàsọ́lá kò fi ojoojúmọ́ wá kú kiri ká tó wá lẹ́ni tọ́lọ́hun ti dá lóhùn. Ẹ wá ń sọ kótíkòtí ọ̀rọ̀. Gbogbo ẹni tí ọ̀bá mọ̀rọ̀ sọ kó dẹnu ẹ̀ lámùrè. Gbogbo ẹni bá ní olóyè Májàsọ́lá mọ́kì Buhari ni, gbàdúrà yìí pé wàhálà, ìfòòró, ìpayín keke, ìdààmú tí olóyè Májàsọ́lá rí, kí wọn náà rí tẹbí tọmọ rẹ ló fi mọ̀ wípé wàhálà wà. Kí là ń sọ? Ọpẹ́ ní dúfọ́lọ́hún. Ọpẹ́ ní ẹni tó yẹ kó kú kí Buhari tó kú, tí Buhari ní kí wọ́n lọ pa, ọ̀tá rẹ̀ wá kú kó tó kú. Ọ̀rọ̀ yìí ò le. Ẹ̀yin méjèèjì ẹjọ́ wà níbi ọ̀rọ̀ ẹjọ́ ń jà. Ṣọ́ọ̀mọ̀ pé wọ́n pe kíní kan sẹ́bi rẹ̀, ṣé ẹni bá fẹ́ bọ́ ọjà ó ní ṣá mi gún mi pa? Ó rí Ọlọ́run wá gbèjè yẹn kan jà wípé mo dá ọ láre, mo sì kó ọ yọ nínú ewu tí wọ́n fi wá ká ọ mọ́. Ẹ wá ní mọ̀ọ́kì ẹ̀. He's giving thanks to Almighty God for his life. Ẹni ìjà ò bá ní pera rẹ̀ lọ́kùnrin. Èèyàn DSS, wọ́n kó DSS, wọ́n kó sójà, wọ́n kó àwọn babaláwo, wọ́n kó àwọn tó mọwọ́ yí padà wípé eléyìí, we are going to gun him down rapidly ni tí wọ́n fi mẹ́ni tó ń kírun tí ń ṣàdúrà lọ́wọ́ tí wọ́n yìn níbọn. Ẹ sọ̀rọ̀. Orí àáfàá olórí burúkú kan, ọmọ Ògbómọ̀ṣọ́ kan báyìí, kí lorúkọ tiẹ̀ náà? Gbádébọ̀ Ṣàráfà. Nígbà tó sọ pé àdògán wọ́n wo ní kóńdó lórí olórí burúkú yóò sọ̀rọ̀ wípé ó mọ̀ kẹni tó ti kú. Ọ̀pọ̀lọpọ̀ yín rẹ̀rìn ni. Ẹ mọye yẹ̀yẹ́ tẹ́ ẹ fi ṣe, ẹ mọye èèyàn tó pè lẹ́nu já wáyà. Nígbà tó sì mọ̀ pé òun ò lẹ́nìkan, òun lọ́lọ́run, sọ́lọ́run ò gbìjà rẹ̀. Ó sì sọ, ó ní gbogbo ẹni tó lọ́wọ́ nú pé kán wá pa òun mọ́lé, òun ò ní dé bá wọn. Gbogbo ilẹ̀ òkú lọ́kọ̀ọ̀kan. Ìpakúpa ni gbó panigbàkúgbà lẹ̀ tún gbà. Ẹ mọ ohun tí wọ́n ń pè wàhálà.
Ó dọlọ́mọ òrọ́mọ, aláyẹ òráyà. Àwọn ọmọ ń sunkún lójoojúmọ́ pé, "Where is my daddy?" For complete 2 years, Olóyè Májàsọ́lá was given house arrest in Cotonou. He can't move an inch before President Talon gave him mercy. What offense has he committed? Gbogbo àwọn olórí tẹ̀ ń gbìjà yìí, ṣé báwọn náà wọ́n bá wa débi tá a dé yìí? All our children are in the UK, Europe. They are in labor market, running helter skelter for a better life. Where is the future of this country? A bag of cement is sold at 10,000 plus. The subsidy is removed. What is the impact of the government? What can you say? You are benefiting as social amenities. Is it a crime for self-determination? Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run ọba mi lóde tọba mímọ́ lágbára rẹ̀ lórí alágídí inú. Gbogbo ọ̀dájú olórí, ẹ káwọ́ pẹ̀yìn, ọjọ́ ẹ̀san tí yín náà fẹ́ dé tán bí ti Buhari. Bẹ́ẹ̀ bá ti dórí ipò tán, ẹ ti gbàgbé àwọn ìlérí yín. Béèyàn bá wá fọpẹ́ fọlọ́run, ó ti ṣẹ ni. Gbogbo wa la máa kú lọ́jọ́ kan. Èèyàn ń fi ìdùnnú ẹ̀ hàn sọ́lọ́run, ẹ ló ń mọ̀kì Buhari. Ṣé wọ́n sọ fún ọ pé òun náà ò ní kú ni? Ìyá rẹ̀ kú, bàbá rẹ̀ kú. Definitely, we are all going to die. But history can't be forgotten. You can forgive, but you can never forget what really happens. Ojú egbò yóò lè sàn. Ah ah. Please, gbogbo ẹni tí ó bá ti mọ̀ ọ̀rọ̀ sọ, you better keep shut your dirty mouth. You call him thieves, you call him kidnapper, you call him all sorts of names. He was apprehended in Benin Republic for over decades of years, 2 years or more than that, in detention. All his company account was freezed. He could not move. He was declared wanted. For what purpose? Fighting for self-determination, for his ethnicity. So what are we emphasizing on? Olúwa, èmi àti ẹ á borí ọ̀tá, àárẹ̀ yìí òdì. Gbogbo ẹni tó bá ní akú wá síwájú wa kú, kèé ṣèpè lẹ́tà tó kọ ló gbèsè rẹ̀. Gbogbo ẹni bá ní atọrọ jẹ, olúwa rẹ̀ lárágó. Gbogbo ẹni á ní tó ní amọ̀dòun nìkan là ní débá. Ọ̀rọ̀ Ìmọ̀jàsọ́lá, mo bá yín dúpẹ́, mo sì bá yín yọ̀ wípé ọ̀tá tó ní ẹ kú, ó síwájú yín kú. Orí ọjọ́ ọjọ́ kan gbogbo wa là ń lọ ọdún dẹ̀dẹ̀ kó dẹlẹ̀ fẹ́ni tó lọ. Ó dàbọ̀.